Tákàdá ọwọ́ rẹ̀ kákan ròyìn kí ní jẹ́ alukur'an ká tó bọ́ síbi am hasibutum an tadkhulul janna. Gbogbo àwọn làbẹ́ wà lìjánná, sẹ́ni tí wọ́n wà lìjánná nù wa. Àmọ́ alukur'an.
إن القرآن الكريم
Alukur'an táwọn ọmọ àyíká yìí.
هو كلام الله.
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
المنزل على قلب رسولنا محمد صلى الله عليه وسلم.
Alimunazzal lolo.
على قلب رسولنا محمد.
Torí pé Àyàtọ̀ tí ń bẹ láàrin al-inzal wa tanzil. Inzalu alukur'an láti Baitul Ma'mur ila lawhil mahfuz, amma tanziluhu wa nazzalnahu tanzila. Díẹ̀ díẹ̀ Ọlọ́run ń sọ kalẹ̀ fún anabi.
الله عليه وسلم.
Náà èyí ń máa fẹ́ kó lù.
إن القرآن الكريم هو كلام الله المنزل على قلب رسولنا محمد وهو معجزته الخالدة.
Èmi ti sọ fún ọ pé Sheikh Haruna Rashid Almudir, ìmọ̀ ni wọn, àwọn mímọ̀ ní sìn tẹ̀lé wọn. Tọ́ba wa kà á, ọmọ wa kà á léyìí tí wọ́n lè máa sọ wípé bó ti rí nù.
إن القرآن الكريم هو كلام الله المنزل على قلب رسولنا محمد.
Yá ṣe ní tìrásà. Ẹl kí ló pé?
المنزل.
Kọ́sìm.
كلامكم الله.
Ẹl kí ni?
المنزل.
Inna al-Qur'an kalamullah, ọ̀rọ̀ Ọlọ́run, almunazzalu ala
قلب رسولنا محمد.
Asọ̀kalẹ̀ sínú ọkàn Anabi wa Muhammad.
وهو معجزته الخالدة.
Nbọ ọkàn la sọ ọ́ sí, kìí ṣe ahọ́n rẹ̀ la sọ ọ́ sí. A sọ alukur'an kalẹ̀ lórí ahọ́n anabi, a sọ ọ́ kalẹ̀ sínú ọkàn rẹ̀, ni wọ́n ń gbé jáde pẹ̀lú ahọ́n fámìlì rẹ̀, ahọ́n ìlú ẹ̀. Tọ́ba yẹ bá anabi bá jẹ́ èbó, èbó la alukur'an yọ jẹ́. Bá anabi bá jẹ́ Haúsá, Haúsá ni kur'an yọ jẹ́. Bá anabi bá jẹ́ Yíbò, Yíbò ni kur'an yọ jẹ́. Izan èdè Lárúbáwá kọ́ ni alukur'an fi sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Ó sọ̀kalẹ̀ bilkalami nafsi, inú ẹ̀mí, inú ọkàn. Nazala bí arruhul amin ala qalbika.
تكون من المنذرين.
Inú ọkàn lọ́sọ̀ọ́sí, kìí ṣe ahọ́n, torí pé Ọlọ́run yẹn ṣe Lárúbáwá, Ọlọ́run ò lédè, Ọlọ́run ò ní lúgà, Ọlọ́run ò ní harafi, torí harafi ṣe ń makhluk. O ti ń gbà tá a bá ti ṣe ìsinadu harafi sọ́dọ̀ Ọlọ́run, ń jásí wípé alukur'ani ti di makhluk nù ni. O ti bá ń falẹ̀ iyasu billahi min maqalatina kahadhihi. O ti bal huwa kalamuhu almunazzal ala Rasul ala qalbi rasulihi. A sọ̀ kalẹ̀ sínú ọkàn rẹ̀, kó máa wá fi èdè rẹ̀ gbé jáde. Ala lisani qawmihi, ala lisani arabiyyin mubin. Wọ́n Kur'ani ti wá jásí wípé èdè Lárúbáwá ló fi jáde látàhán ẹni tá a sọ fún ti ń jẹ́ Lárúbáwá ni.
وهو
Ń bọ̀ ọwọ́ sùn. Nígbà tí èdè tiwa tí à ń sọ jáde ní Yorùbá tí ń lámì tó ń ṣiṣẹ́, èyí tá à ń pè ní gbólóhùn, èyí tá à ń pè ní àyájọ́, èyí tí wọ́n ń pè ní ọ̀fọ̀, tẹ́nìkan kọjú sí igi mẹ́rin tí ó ní kíkí ọ̀pá pólísì tí ó sì pàtó. Wọ́n wàá pa ẹnìkan wá pé àyè sa igi lọ́gbẹ́, àyè ta ògùrọ̀ lọ́fà, ẹnìkan kó kíní kan ti alábàáhùn, bọ́bá pa gbólóhùn nìpọ̀, tọ́ba fi pàṣẹ fún nǹkan nǹkan òun sì ṣe. Ń wọ́n wá jásí pé just ordinary èdè tiwa lásán ń ṣiṣẹ́ tá a bá lò. Kí wọ́n ní kí èdè tí ń jáde pẹ̀lú ìmísí Ọlọ́run, báwo ni o ṣe ní máa ṣiṣẹ́? Ìdí rẹ̀ tó fi já pé bàbá mú alukur'an àyà yòówù tábà wùlé mú yọ máa ṣiṣẹ́. Náà.
وهو معجزته الخالدة.
Huwa mu'jizatuhu Al-khalida.
الخالدة.
Bọ́lá bẹ́ ṣe dirasa rẹ̀ ni. Àwọn mùjísà ti lọ tọ́pọ̀. Gbogbo àwọn anabi Ọlọ́run kọ̀ọ̀kan ni wọ́n ní mùjísà wọn. Àyíṣà onítìẹ̀ yubri ul akmaha wal abrasa wa yuhyil mauta. Tí anabi Ìsá bá mú ọwọ́ rẹ̀, ẹni tí ẹ̀tẹ̀ bá ń bẹ lára rẹ̀, tó bá ti tó pa, kí lẹ́tẹ̀ wọ́n sì? Ẹni tí ojú rẹ̀ bá fọ́, bọ́ bá fọwọ́ bọ́ lójú, kí ni ó ṣe? Yọlá. Ẹni tí nǹkan bá ń bẹ lérí ẹ̀, ọgbẹ́, tó bá fọwọ́ ra, yọlọ. Ẹnu tí sáfìgbà yìí náà nù, òun ló jẹ́ ọsẹ́ kùdù ní. Àdẹ́kùn Mùsá ọ̀pá tóun bá jùlẹ̀ yóò dejò. O ti yé báwọn, yóò di ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá fẹ́ kọ́ dà, tó bá ti ọwọ́ bá bíyà, tó bá nà jáde yóò di funfun. Ẹnu tí Anabi Musa fi gba.
Iyì láyé rẹ̀ ńgbà tí ń bẹ láyé nù tí ń jẹ́ mùjísà rẹ̀. Mùjísà ní ń jẹ́ ńjọ́ náà. Ìgbà tó ti kú láyé, mùjísà ń kú pẹ̀lú rẹ̀. Tí Ìsá mùjísà ni, níjọ́ tó ti kú láyé, mùjísà ń kú pẹ̀lú rẹ̀. Kò sí ọmọlẹ́yìn Ìsá kan yóò lóun fẹ́ la ojúmọ́, kò sọmọlẹ́yìn rẹ̀ kan yóò lóun fẹ́ fọwọ́ ra adẹ́tẹ̀ mọ́. Wọ́n bá lọ ọmọ ojú làtọ̀ njọ́ ọmọlẹ́yìn Jésù yà kú ọ lọ sí ọ̀nà Gàmbàrí bẹ̀rù, ọ̀rọ̀ àwọn afọ́jú ń bẹ̀ máa là wọn lójú, kọ́ máa jẹ́ physical, kọ́ máa jẹ́ stage making. Gbogbo ẹ ti lọ. Anabi da anabi ẹ Nuhu, ọkọ̀ ojú omi rẹ̀ tó ṣe ó ti lọ. Gbogbo àwọn anabi Ọlọ́run wọn kú pẹ̀lú mùjísàtù wọn ni. Amma mùjísàtù nàbí sallallahu alayhi wa sallam hiya al-mu'jizatu al-khalida. Mùjísà tí ó máa lọ gbére òun ni mùjísà al-Qur'an. Ló fi jásí wípé tíra rẹ̀ nìkan òun ló ṣẹ́kù tí ò sí ìdọ̀tí kankan bẹ́ẹ̀. Gbogbo tíra àwọn tó ṣáájú ó ti yé bá wọn hàráfà rẹ̀ tàhàrífù bá wọ́n fi kún, wọ́n yọ mí kú mbẹ́, wọ́n chẹ́ǹjì omi. Alukur'an bó ti wà yìí, kò sí mẹ́rin àti ma ọ̀rọ̀ tó láyé tó lé hun ọ̀rọ̀ sí alukur'an lẹ́nu. Kọ́ wa dóde, kọ́ wa bẹ́ máa yà kan wa kọ́ wa rò lérí. Ẹni tí ó ma ìtumọ̀ kéwú á mà pé n ti ń ké yẹ sí alukur'an. Ẹni tí ò ní mímọ̀ kéwú yọ mà pé á ní ti lágbájá ń wí Yorùbá alukur'an ni àkòdùn létí kò ní dùn. Ìyàtọ̀ tí ń bẹ láàrin alukur'an àti àdìsí nù ni. Kò sí dọ̀ọ́yìn fún alukur'an, sọ̀híhù ni. Àdìsí ní jẹ́ pé ọ̀kan sọ̀hí, ọ̀kan dọ̀ọ́yì, ọ̀kan mursal, ọ̀kan kílẹ̀ ń pè é mọ̀wùdúr, ọ̀kan marfu, ọ̀kan muzalzal, ọ̀kan gbogbo ẹ̀yin lẹ́pin. Alukur'an ò pín. O ti bá wọn sọ̀híhun fi sihhati, o ti bá wọn kò wá sọ̀híhù kan lẹ́yìn rẹ̀. Ẹ̀ sọ̀híhù kan ba'da kitabillah, kò sí tíra kan tí ń jẹ́ sọ̀híhù má lẹ́yìn alukur'an nìkan. Torí mo lè mo ṣe dúró yìí nísìnyí, bàbá ilé mo lè hun àdìsí lérí báyìí. Nínú qala rasulu sallallahu alayhi wa sallam, anabi wa Muhammad sọ wípé idha qama abdun min manamihi fasami an-nidaha ìníkà munadi yunadi ọwọ́ ahun wọn ni sadaqa rasulul karim. Àwọn yóò ṣe sallallahu alayhi wa sallam. Ìwọ ni kan lọ́mọ wípé irọ́ lọ pamọ́ anabi.
Rawahu Dailami.
Rawahu Dailami àbí rawahu Ibnu Majah. Akànrọ́ a sì wárí wa àwárọ̀ wí fún àwa sanadi fún, kọ́dà tún lọ sí bí sahih. Amal Qur'ani ò ṣe é ń bẹ́ẹ̀. Mo lọ bẹ́ẹ̀ rún sí, báwo lọ bẹ́ẹ̀ pè é, ta lọ́kọ̀ sọ ọ̀rọ̀ Ọlọ́run ní ọjọ́ tẹnìkan. Àwọn alárúbáwá gan kálíkà nàbí o tó kù láyé, Ọlọ́run fẹ́ tẹ́sítì wọn wípé ǹjẹ́ bá nàbí bá lọ tán tí wọ́n lè rí Al-Qur'ani hun, tí wọ́n lè rí hun. Ọwọ́ ni wà nàbí bá ń challenge wọn, ẹ̀ tahadiya nu challenge wọn wípé fa'atu bi'ashrin min mislihi, bi'ashri suwarin min mislihi, ẹmú súra 10 wa tó lè dà gẹ́gẹ́ bí Al-Qur'ani. Gbogbo wọn gbìyànjú wọn àrí mu wa. Ata kí la ń pè yẹn, Walidu ọmọ Mugira, gbà tí ń kọjá lọ, ọgbọ́ta anabi nka Qur'ani, ọgbà fún anabi, gbogbo wọn ọgbà. Gbà tí wọn ń kọjá lọ, ọwọ́ gbọ́ta anabi nka Qur'ani, nka ọwọ́ adúó, ìwà ń sẹ́ mà, ìwà ń sẹ́ mà, olóhùn ọgbọ́ bọ̀rọ̀ yìí. So àwọn sì ní ìdílé wọn, ìdílé Quraysh, àwọn ní Hafsa'ul Arab. O ti bá wọn yatakallamuna bilugatil arabiyyatil fusaha. O ti bá wọn arabiya wọn òun lọ́la láàfíà jù. So ala hadhihi lugha unzila al-Qur'an, lérí lugha àwọn yìí gan l'Al-Qur'an wá sọ̀kalẹ̀, tí èyí ṣe pé bọ́yá ayẹsẹ̀ máa sọ wípé ẹ bá wa tún eléyà gbọ́ eléyìí. O tún wá gbọ́ al-Qur'an, o tún wá ń sè mà ṣé àmà pé ọmọ túmẹ̀ ńgbà tó yẹ pé de rẹ ni àyè bẹ̀ kọ́ ó ń gbọ́ yé bọ́n ó ń sè mà wípé kí ọ̀rọ̀ ó tòjọ báyìí, káhùn ọ̀rọ̀ báyìí, àwa alárúbáwá àyè sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ yìí gbọ́dọ̀ jásí wípé ibìkan ní ti ń wá, ibi tí ń sì ti ń wá, ibi tó jù wá lọ. Ó wá padà délé, wọ́n sọ fáwọn yòókù rẹ̀ wípé ya ma'shara Quraysh, ẹ̀yin Quraysh, ọlọ́ba Abu Jahali, ọlọ́ba gbogbo àwọn Abu Sufyan, gbogbo àwọn kibaru Quraysh, ọlọ́ba wọn. Ó ní laqad sami'tu min Muhammadin, sọ̀rọ̀ kí Muhammad yóò pè é kò ní pè é Rasul torí kọ́ gbà pa ànábì ni. Laqad sami'tu min Muhammadin kalaman, ó ní mo gbọ́rọ̀ kalẹ́ nu ànábì ń bẹ̀ ń bí ó jòkó sí, òun ló jẹ́ npẹ́ dé. Ó ní laysa min kalamil jinn, kọjọ́rọ̀ alìjẹnu, wala min kalamil ins, ó sì jọ ọ̀rọ̀ àwọn èèyàn. Ó ní wàláhi, Ọlọ́run fọlọ́n búra, inna lahu la halawa, ọ̀rọ̀ yẹn dùn púpọ̀, wa inna alayhi la tulawa, wa inna a'lahu la musmir, wa inna asfalahu la muddik, fa innahu ya'lu wala yu'la alayhi. Ọlọ́rọ̀ yẹn kọjá kápé ara wa kan náà sọ̀rọ̀ yìí, ọmọ àbúrò wa ni lóòótọ́, Àmọ́ ọ̀rọ̀ tí ń sọ yóò jọ ọ̀rọ̀ tá à ń sọ nù fámìlì wa rí. Ọ̀rọ̀ yìí ó kọjá bẹ́ẹ̀, wọ́n bá ní ẹ̀hẹ́n, ó ti fẹ́ kú ọlọ́kọ́hún, Ọlọ́run ọgbà fún o. Àmọ́ òun yìí ti ń sọ yìí pé ọ̀rọ̀ yìí kọjá báwa ti sọ̀rọ̀. Ara mujisa alukurani ni tẹ́fẹ́ jẹ́ alimujisatul khalida. Gbogbo àwọn tí ń tọ́ kurani jọ kurani tí ń bẹ láyé bẹ́ẹ̀ bá tó fẹ́ túmọ̀ rẹ̀ lọ́la, ẹ̀ tún bá túmọ̀ rẹ̀ ní tuntun ni. Dama pé gbogbo túmọ̀ nǹkan, wọ́n bá ń túmọ̀ nǹkan wá ní à o ti gbọ́ túmọ̀ yìí lánàá. Ìtumọ̀ alukurani kan wọ́n bá tu fún ọ lónìí, tó bá tún tu fún ọ lọ́la, yọ dàbí ìgbà tó ọ̀pọ̀ lánàá. Òun ni gbogbo àwọn sẹ́kà Ádámù tú, òun làwọn sẹ́kà Kamali tú, òun làwọn sẹ́kà Yàyà tú, òun làwọn àgbẹ̀ iléwu tú, òun gbogbo àwọn àfa tú tú tú, òun làwọn náà tún tú lónìí, làwọn ọmọ tí ń bọ̀ lọ́la náà ó tún máa tú. Kọ̀ wá sí tíra téèyàn lè ṣe láyé tí ó máa jẹ́ tuntun mọ́lẹ́ tí àwọn tí ń bá ń rí, àbáwọn tí ń bá ń wú, àbáwọn tí ń bá ń gbọ́. Alukurani nìkan náà yóò máa jẹ́ tuntun gbogbo gbà. Làfà ní Sayyidina Ali, òun ló wá sọ ọ̀rọ̀ wípé alukurani yìí o, Gbólóhùn Ọlọ́run ni.
Kitabullah. Fihi naba'u man qablakum.
Ìró àwọn tó ti ṣáájú ń bẹ ń bẹ.
Wa khabaru ma ba'dakum.
Ọ̀rọ̀ àwọn tí ń bọ̀ wá lọ́la ń bẹ ń bẹ.
Wa hukmu ma bainakum.
Ìdájọ́ tẹ́ ẹ máa fi lo ayé lónìí ń bẹ ń bẹ. Ń bọ̀ farabalẹ̀, tẹ́ máa pé nǹkan mìíràn tó ń bọ̀ lọ́la Alukurani ti sọ kalẹ̀ tí èdè èyí tá ń lò lọ́wọ́ lónìí ó ti sọ látànà, èyí tí tó ń bọ̀ lọ́la ó ti sọ kalẹ̀ tí èdè ó lè má bá wa. Àmọ́ ti wà nù Alukurani kalẹ̀, ẹ sì máa kọjá bẹ́ẹ̀ ni àbíjọ́ tí kìíní wá kí wù rẹ̀ bá dé kẹ́ ẹ tó máa pè ntọ́lọ́hún sọ̀rọ̀. Facebook tá ń lò yá Alukurani ti sọ kalẹ̀ níjọ́ tó dé la tó ma ó ti yé báwọn. Iqtarabati sa'a wa inshaqqal qamar, inshiqaqul qamar, òun ló bí Facebook yìí. Iqtarabati sa'a, àsìkò náà tó, ọjọ́ náà tó, torí nínú àwọn tí ó ṣẹlẹ̀ ní akhiru sa'a, nínú alamatu sa'a azukro, nínú ẹ̀ ní Facebook tá ń lò yìí.
Al-Qur'an.
Torí wípé anabi ti sọ pé yataqarabu zaman, ó ti bá wọn wà yaqrubul ba'id, ayé sàmánu ó sùn mara wọn, ìgbà ó sùn mara wọn, ntó jìnnà yóò sì máa súnmọ́ wa. Bàbá wà nulẹ̀ nísìn níjọ́ wọn ànábẹ́yàn bá wà lẹ́kọ̀ọ́, ẹ kọ lẹ́tà sí, lẹ́tà lè lo ọ̀sẹ̀ kan kó tó dé lédè pa abẹ́sẹ̀ yàwó. Ẹni wọ́n wà nílùú èbó ẹ̀ ní rí ẹ̀ ní gbúrú ẹ̀, a máa lọ post office láti pé ká lọ lè rìsífù lẹ́tà. Nígbà wọ́n yá èyí ń kó mbẹ́ ọ̀dọ́rọ̀ fóònù àwọn itel àbíkí àmọ́ pé àwọn ṣéèkì àyà àwọn inú àwọn tó kọ́ lù ní wọ́n wà, àwọn fóònù láìláì inú àwọn tí wọ́n kọ́ lù táwọn èèyàn máa wá pé síwájú ọ̀dọ̀ wọn, wọn kálukọ́ wá pàdé àwọn èèyàn wọn tí wọ́n wá rìsífù kọlù wọn. Nígbà wọ́n yá sẹ́lúlà dé, sẹ́lúlà wọn ọ̀jọ̀ gbà tẹ́ ẹ máa rìn kí ẹ máa wá sáfìsì jẹ kíkẹ́ tó kàn ní. Ẹni ọba ti wá lọ́tọ́ bá ti mú lọ́wọ́, àwọn míì tó fi yín wọn bá obìnrin sùn lọ rẹpẹtẹ nígbà sẹ́lúlà ni wọ́n kì í tọ́kẹ́ ẹ oníwò kan báyìí, ẹni ọba ti mú lọ́wọ́ tó nǹkan kọ́ pé GSM, ẹni ọba ń lọ àwọn kan tó ń ládùúgbò wa láwọn bọ̀dá wa kọ̀ọ̀kan, àwọn obìnrin wa lè tò sílé wọn, wọn a máa fẹ̀yìn míì lélẹ̀ kó tó di wípé yóò rìsífù kọlù ẹni ọbẹ̀ bá sọ̀rọ̀. Nígbà ọ̀ya lọ́wọ́ di wípé kìnìún yìí wá súnmọ́ wa, àwa gbé lọ́wọ́ ńgbọ̀ yín wọ́n dé, lọ́wọ́ di wípé àwọn yẹn wà ní ẹni ọba ti ní fóònù ìyàwó kejì lónìí nì. Bẹ́ẹ̀ bá ẹ èdè débi fóònù, bẹ́ẹ̀ bá ní fóònù ìyàwó kejì nu, ọ̀tọ̀ bùkátà tìyàwó, ọ̀tọ̀ bùkátà fóònù, ẹ fóònù náà bá wá di ti gbogbo wa wá ń lò lónìí. Wá di wípé fídíò dé níbẹ̀, WhatsApp dé níbẹ̀, Facebook dé, gbogbo nǹkan tí ó sún nǹkan tó jìnnà má wa nbẹ nù àdìsí anabi ẹsẹ̀ nbẹ nù alukur'an pé iqtarabati sa'a wa inshaqqal qamar.
Fihi naba'u man qablakum wa khabaru ma ba'dakum wa hukmu ma bainakum. Al-Qur'an al-Karim.
Alukur'an yìí.
Huwa hablullahi al-matin.
Òun ló kun Ọlọ́run tó yí.
Wa huwa dhikru al-hakim.
Òun náà ní ìrántí èyí tí ó gbọ́n ju gbogbo ẹni olóhùn gbẹ lọ.
Wa huwa siratul mustaqim.
Òun lójú ọ̀nà tó dúró dédé.
Wa man ibtaga al-huda
Bá a bá ń sàdúà ihdina siratal mustaqim, alukur'an náà là ń sọ kó fi wá ma ojú ọ̀nà tó tọ́. Ọlọ́run bá ti fa alukur'an yé yàn, tọ́ba yìí ti fún yàn ní kúwa tadabbur àti kúwa tafakur, tọ́ba ti fún yàn, wàláhi alazim, ojú ọ̀nà ni ó bọ̀ sí, kò ní sí ojú ọ̀nà. Kì í ṣe gbogbo àfa táǹpẹ̀ láàfa lọ́mọ alukur'an o, kì í ṣe gbogbo ẹni tí ń ka alukur'an lọ́mọ o, kì í ṣe gbogbo ẹni tó àyà dùn lẹ́nu ẹ̀kọ́ lọ́mọ o. Ẹlòmíì lè lóhùn tó dáa, kọ́dà kì í ṣe gbogbo ẹni tí ń tú alukur'an lọ́mọ tí ń tú o. Ẹlòmíì ọkàn máa tú kur'an ni, ẹ wá bí pé bí o dé ni ṣàlàyé ẹ̀ fún wa, kò ní rárá yẹ sí. So alukur'an tóbi, a lè máa tán, a máa kà á, a máa ma lámàtúmọ̀ ni. Òun làwọn máa yí bẹ̀rẹ̀ yìí, wọ́n kàn máa kíkà rẹ̀, wọ́n yìí máa bá lu rẹ̀. Sheikh Abdul Hakim, wọ́n máa kíkà alukur'an tẹ́ kọ́ wọn yìí, àmọ́ wọn ti máa bá lu rẹ̀. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ wájú kí wọ́n máa bá lu tí wọ́n kà, torí pé kìrá alukur'an bẹ́ẹ̀ yẹn bá ń kà tí yóò máa túmọ̀ tí ń kà kò lè gbé ni. Ó ṣe dédé masalu alladhina humilu tawrat thumma lam yahmiluha kamathali al-himar yahmilu asfara. Bẹ́ẹ̀ bá ti wá ka Kùránì tí wọ́n máa tún wọn rẹ̀ nísìn, tọ́ba yìí ti wá bí àyà mélòó kan tí wọ́n máa fi ṣe kútúbà, wọ́n lè fi jẹ ìmáàmù, yóò sì máa ṣe wáàsí, yóò wá sọ fájà náà sí pé kí àyà kan ọba ti wá ké gẹ́gẹ́ bó ṣe kéde gbogbo túmọ̀ sí mẹ́mẹ́ òfin kẹ́yìn àgbàlagbà wọ́n sá kiri àbí kẹ́lómi ò lè gbọ́ kẹsẹ̀ ti ṣe òṣàṣì.
Àbíkọ́ gbọ́ kẹta bàbá Alájí àgbà àbí Sheikh Adam, yóò wá wo bí wọ́n ti tú. Tàwílù làwọn lò, ọmọ pé tàwílù ni wọ́n lò, yóò wá rò pé tùmọ̀ rẹ̀ gan-an iná lòún tú ni. Òun náà wà dóde. Bẹ́ẹ̀ yẹn bá ti wá lówó, Sheikh Haruna Rashid, ibi táyé ti bàjẹ́ dé lónìí, bẹ́ẹ̀ yẹn bá ti wá lówó nísìn, kọ́dà bí ọmọ ìtumọ̀ alukur'an tó bá ti lówó, yóò jókòó sáfù àwọn àfa. Gbogbo obi lọ́wọ́ níbẹ̀ ńlẹ̀ yìí náà, ẹni ọba ti lówó, kọ́dà òun ni wọ́n tún fọ̀ dọ́là lérí gbogbo àwọn onímọ̀ tí ń bẹ́ kalẹ̀. Ọwọ́ adi wípé bẹ́ẹ̀ yẹn bá di dókítọ̀ níbi mímọ̀, ọ̀fẹ́ wúlò mà. Bẹ́ẹ̀ yẹn bá di pòfẹ́sọ̀, ọ̀fẹ́ wúlò mà. Nígbà tí yẹn gba pòfẹ́sọ̀ níbi kéwú àtìwé, ó ní máa sàkọ́fà méjèèjì. Bẹ́ẹ̀ yẹn bá mẹ́yọ̀ kan rẹ̀, ọ bọ́ sí láwùjọ, ọ wá ní méjèèjì lọ́wọ́. Nkọ́yàn yunifásitì, nkọ́yàn ní education lọ́wọ́ ni yunifásitì lọ́wọ́, gbogbo bí wọ́n bá wulẹ̀ wà, ó ti sànfàní fáyé. Àbọ̀jẹ́ provost rí kíró ẹni bí ọwọ́ àjòkó lérí àga káàbọ̀ ń jálàbí tí ọmọ kéwù kankan, ọkàn ìpè jálàbí lásán ní í ṣe, kóun náà wá jòkó tì. So ìjọ tí kìnìún òun bá tó yanjú, tá a bá ma àtẹ̀míyìí bayna al-qidda wal-fidda, tá a bá ma ìjọ òun ni mujtamawu Islam òun yóò tó ní value. Àwùjọ ọjà àfọ̀ ní value, tọ́lá àwọn tí ò ní mímọ̀ ni wọ́n ń jòkó lẹ́gbẹ̀ẹ́ àwọn mímọ̀. Wọ́n jọ máa pe ogun náà láàfà, wọ́n bá ti ń pítọ̀ òun pòfẹ́tọ̀ akí àwọn ṣéèkì wa ti ń bọ̀ wá, òun jòkó. Ẹni tí ò kéwú náà, wọ́n tún láà kí àwọn ṣéèkì wa ti ń bọ̀. Ṣéèkì wa di mélòó? Èyí wọn ni pé kí á gbìyànjú ká jẹ́ kí àwọn ọmọ yọ máa túmọ̀ Al-Qur'ani tí wọ́n ké. Èyí wọn ni ta sí lónìí ó fi wúlò. Bá a bá ti gbìyànjú àti jẹ́ kó máa túmọ̀ rẹ̀, yọ padà parẹ́, torí máa parẹ́ lérí èèyàn àfẹnú ọba máa túmọ̀ ẹ̀. Bí yẹn bá wá kí Al-Qur'an, yọ jẹ ìyà. Kí mo pè é?
Yóò jẹ ìyà.
Yóò jìyà. Tọ́lá ẹni tó lálẹ́ Al-Qur'an gan, ìyà ló fi ké, ìyà ló fi gbà, ìyà ló fi kọ́ wọn, ìyà lè gbà, ìyà lè kọ́ wọn. Tí n bá ń gbà látọ̀dọ̀ Ọlọ́run ní wàhálà pẹ̀lú fìtínà ní fi ń gbà, kò fi rọrùn gbà. Àtàwọn máa pè ní wèrè. Tí bá ń gbà lọ́wọ́ wèrè ni wọ́n pè. Tọ́ bá gbà tán, tí bá tún fún wọn padà, tí ń pìrìsẹ́ǹtì ẹ̀, tí ń kà á, wọ́n tún ní ń kọrin. Ìgbà tí ń gba riwaya, tí ń gba wáhàyí Al-Qur'an pẹ̀lú wàhálà ní fi ń gbà, wọ́n máa ní n ti ń ṣe titun dé bá wọn, kálukú pèsè. Bọ́bá gbà tán, tara rẹ̀ balẹ̀, tọ́ bá fẹ́ pìrìsẹ́ǹtì ẹ̀ padà gẹ́gẹ́ bó ti gbà, wọ́n tún máa wá ní ẹ̀wọ̀n kan. Gbogbo tọ́ bá ṣe wèrè wọn tán, yóò máa wá kọrin. Ọlọ́run fi wá ní à èyí ṣe wèrè, torí yìí wọ́n banújẹ́, èyí ṣe wèrè, èyí sì sakọrin. Àmọ́ fi wọ́n lẹ̀, ọ̀rọ̀ mi ni wọ́n fi ń pè ọ́ ní wèrè, ọ̀rọ̀ mi ni wọ́n fi ń pè ọ́ lákọrin. Wa ma anta bi ni'mati rabbika Bí majnun.
Bí majnun.
Èyí ṣe wèrè pẹ̀lú àánú tọ́lọ̀ ń ṣe fún wọn, èyí sì ṣe akọrin ìwà nábì bọ́yẹ̀ lẹ́yìn pé òjíṣẹ́ ìmí Ọlọ́run ọba iná ní ọ́. Gbogbo ẹni bá ti wá gbà Sheikh Yahya, ẹni bá ti wá lóun fẹ́ jogún ànábì, tó fẹ́ jogún alukur'an, wọ́n pè ní wèrè o, torí pé ìyá ọ̀jẹ̀ débi tí wọ́n máa rìn bí wèrè. Ó ti yé báwọn, yóò sì jẹ ẹgba ilé kéwú, yóò rí fìtínà, yóò rìn, yóò ṣe kídímà fàáfàá rẹ̀. Kíkí alukur'an yàtọ̀ fún tiléèwé. Ọlọ́léèwé, ọ̀sánwó léèwé rẹ̀, ọ̀darí dé, ọba tó ń dọ̀la ó tún lọ. Àmọ́ alukur'an, gbogbo ẹni tí ó bá ké tí ó sì mọ̀, ọ gbọ́dọ̀ fi ara ṣe wàhálà fún ni. Bẹ́ẹ̀ yẹn ọba fara gbolẹ̀ fún alukur'an, kur'an ò ní jòkó sí la. Bàbá wa mọ̀ tán, tá alukur'an dúró tán, àwa fẹ́ mọ ìtumọ̀ rẹ̀. Àwọn màwádùú tí wọ́n tó, tí wọ́n jáde lára alukur'an, àwọn ni wọ́n fẹ́ fi kí alukur'an ń jẹ́ hàn wá. Bọ́ọ̀bà ma alukur'an dáadáa, tọ́jà àfa alukur'an, tọ́jà oní tafsir, tọ́jà onímọ̀, ọgbọ́dọ̀ ma nahawu, ọgbọ́dọ̀ ma zọrfu kọ́sìm, ọgbọ́dọ̀ ma balaga, ọgbọ́dọ̀ ma mantiki, gbogbo ọgbọ́dọ̀ ma falsafa, kọ́dà ọgbọ́dọ̀ ma adab, Ulumul Qur'an, ulumul hadith, mustalahul hadith, gbogbo àwọn ìmọ̀ yẹn, àwọn ulumu yẹn, àwọn ni wasila ila fahmil Qur'an.
Ulumul Qur'an. Masha Allah.
Alfalaku wa nujum ọgbọ́dọ̀ ma. Èyí wọn ni gbogbo ẹlòmíì tó lóun máa kéwú ní pèrè láàfà, ó ti di professor, ó ti di ustaz, ó ti di sheikh. Ẹnu falaku wa nujum òun ló gbé wọn ṣubú, inú alukur'an náà ló sì wà. Ìmọ̀ yẹn ni wọn mọ̀ ní babalágége mà ẹni wọn ma wọn ma bá a jà torí alimariwo àdúgbò máa jahila. So àwọn ìmọ̀ yẹn èèyàn gbọ́dọ̀ mọ̀, tó bá mọ̀ tán pẹ̀lú wàhálà ní gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ bá sì lo ilham tó lóun fẹ́ ma gbogbo ẹ̀, tí ó bá lọ lé kéwú yóò yí lérí ni. Bọ́ọ̀ bá ń lo ilham kọ́ fẹ́ ma wọ́n sọ́n bì kan ìpẹ́rù ilham, ẹnìkan lóun fẹ́ ma kéwú, wọ́n wá ilham kì ta ló fẹ́ jọ, ó lóun fẹ́ jọ Sheikh Adam, ọ yà wèrè ni. Kò sí ilham tó lè lò tọ́wá lè dàbí Sheikh Adam. Ọlọ́run nìkan mahsusu ni Mawlana Sheikh Adam, mawhubun mahsusun wa mahsusun. O ti bá wa matibu'un, ẹni Ọlọ́run kàn dá, ọ dá asàlẹ́sà, ọ wà gifted iná ní Sheikh Adam. Ẹnìkan ò lóhun, ẹnìkan ò gbọ́dọ̀ lóhun ó tó, o gbọ́dọ̀ wí bẹ́ẹ̀. Bọ́ba ló tó ò lè tó, bó lóò ní tó ò lè tó, bó lóò ní mà bí rẹ ò lè ní, bó lóò lè ní ò lè ní, kò sí ní tó lè mà ló tó Sheikh Adam. Ẹ wá wo ìyà tí Sheikh Adam jẹ láyé.
Bàbá Sheikh Yahya, kí ló mú Sheikh Adamu jìyà? Èrí mímọ̀ wọ́n jìyà ké, wọ́n tún fi ìyà kọ́ àwọn tí wọ́n fẹ́ kọ́. Wàhálà ni wọ́n fi ké tí wọ́n fi mà, wàhálà ni wọ́n fi gbé sí àwọn tí wọ́n fẹ́ gbé sí la. Gbogbo àwọn tá à ń dákọ lónìí, Professor Isa Alabi, ẹ wò sá ìrọ̀ Afrika, gbogbo àwọn tí wọ́n láwọn máa orí kọ lónìí, wọ́n fẹ́ jọ wọn. Gbogbo rú àbá ṣáìrù yìí, ọmọ Haruna Rashidi, tẹ́ ẹ bá bí wípé ta ló ń lé lọ, ta lọ fẹ́ jọ, kì í sọ ọmọ alárúbáwá ní wí. Torí Professor Isa Alabi, wọ́n dìbẹ́tì ní Saudiya pẹ̀lú àwọn ọmọ alárúbáwá, òun ló gbé fọ́ọ̀sì. Ọ̀là ọmọ alárúbáwá mọ́lẹ̀, ọmọ Sheikh Adamu ni ní Malaysia, ó gbé fọ́ọ̀sì. Tábà bí wọ́n pé ta lọ fẹ́ jọ, Isa Alabi wọ́n fẹ́ jọ. Tábà bí Ọlágúnjú pé ta lẹ fẹ́ jọ, tí wàhálà fi pọ̀ tó báyìí pẹ̀lú orin, ṣé wo bàbá Isa Alabi wọ́n fẹ́ jọ? Isa Alabi, bàbá Isa Alabi táwa wí professor yìí, talẹ́ni tí ó fún wọn ní mímọ̀ yìí tọ́lọ́hún fi ṣe gàrí tíra ẹ̀, Mọ̀lánà Sheikh Adamu lódìdí ó gbé fún wa bẹ́ẹ̀. Ẹ bàbá wa ẹ Professor Baki Jabalu Balaga, gbogbo ẹni bá lóun ma balaga láyé, gbogbo àwọn mi ọ̀yà balaga ń hólé rí tiẹ̀ ni mo ti dúró àti mantigi i máa dààmú rẹ ni. Tẹ bá bí pé ta lọ fẹ́ jọ, yóò lóun fẹ́ jọ Jabalu Balaga. Kẹ́yìn tó dọ́dọ̀ àwọn yìí ẹ múra o, kẹ́yìn tó lépa bá àwọn yìí ẹ ṣiṣẹ́ gan o, iṣẹ́ díẹ̀ kọ́ o. Bí wọ́n ti wá tóni àti Professor Isa Alabi àti bàbá wa Jabalu Balaga, wọ́n tún wá ń sọ wípé ojú ẹsẹ̀ sí Ádámù àwọn ò tí ì mọ bí wọ́n gbẹ́sẹ̀ sí lónìí. Kátó wá ní Professor Hamza, wọ́n sọ Lárúbáwá, ẹrù kọ́ ọmọ Lárúbáwá ni wọ́n bá tún sí èbó, ẹrù pẹ̀lú èbó wọn bí wọ́n sí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ wo bí wọ́n ti pọ̀ tó. Sheikh Adamu ẹ̀yọ̀ kan yìí làáfà gbogbo wọn. Gbogbo wọn ní àwọn ò tí ì bá tòun ti gbogbo tọ́lọ̀ fún àwọn. Ìyà yẹn ni Sheikh Adamu jẹ, wọ́n fi yà ké, wọ́n fi yà kọ́ wọn. Ok, ṣé mímọ̀ tí Sheikh Adamu mọ̀ àbí àníyàn wọn kí wọ́n fẹ́ kí gbogbo ọmọ ìlú mi, ìran mi, wọ́n fẹ́ kí wọ́n dà àfà kí wọ́n lépa bálábáwá tó wọn lọ fa ogun tí Sheikh Adamu fèsì láyé, tí tó ń fèsì lẹ́yìn ikú wọn ni, àbí kí ló fà? Ìmọ̀ fẹ́ sọ̀kalẹ̀ sí ni. Ṣé èèyàn máa ń ní mà kọ́dẹ̀ ni ìfẹ́ ti pamọ́? Wọ́n fẹ́ fi ṣàánú àbúná òjòsí, ebi ṣàánú àwọn ará mi, àwọn aláwọ̀ dúdú, torí àwọn funfun kábùkù bá dúdú, wọ́n á fẹ́ gba dúdú lẹ̀ lọ́wọ́ àwọn funfun, wọ́n lè dúró pẹ̀lú funfun kí funfun fara balẹ̀. Wàhálà tí Sheikh Adamu ṣe láyé nu, wọ́n dẹ̀ gbé àmánà yẹn, wọ́n dẹ̀ rí àmánà yẹn pé 40 ọdún fún wọn fi lọ. Lásìkò wọn náà lọ́mọ akéwù dalẹ̀ wọn, àsìkò wọn lọ́mọ akéwù sàsí wọn, àsìkò wọn lọ́mọ fẹ́ fẹ́ kún wọn kú kó wọn lè gba dáwùlà. Wọ́n wá ṣe wàhálà bẹ́ẹ̀. Gbogbo wa la rí bí Sheikh Adamu ti rí kún tó lọ. Gbogbo àwọn àfa àsàmánì wọn táwọn ń jẹ mẹdẹmẹdẹ tó wọn ò ṣe wàhálà bẹ́ẹ̀, gbogbo wọn fresh, Sheikh Adamu fresh pẹ̀lú wàhálà àtà bàbá ń wípé á torí kí ilé ẹnì kọ̀ọ̀kan yín, ilé àwọn bàbá yín wọ́n má dàwòrò, gbogbo àwọn bàbá yín wọ́n má di tí wọ́n má ta tíra. Torí ẹni mo fi ṣe wàhálà. Ẹ wá wo bí mo ti kù lérí kí oníkálukú lè rí báyìí ilé àwọn tó bí yín. Mọ̀lánà Sheikh Adamu wa kú tán, eré ogun ni wọ́n kú sí. Eré ogun ọ̀hún ní baba Mudiru wa jogún ẹ̀ mọ́ ààyè tí wọ́n jẹ́ khalifa rẹ̀. Baba Mudiru jẹ́ khalifa fún Sheikh Adam. Ẹni tí ó bá sì jẹ́ khalifa ni ogun tí torí kẹ̀yẹ́ sẹ́lẹ̀ kéwu markasi nìkan sí Adamu filẹ̀, wọ́n fi ogun kalẹ̀ kún torí wọ́n kú lérí ogun ni. Baba Sheikh Adamu yìí sẹ́ ogun tí wọ́n fi lọ, wọ́n yìí ṣẹ́gun tán. Ẹlòmílẹ̀ ní tí Adamu wá ṣẹ́gun tán, ọkẹ́rú ọkẹ́rú wọn ọkẹ́rú kẹ́rú, wọ́n ṣẹ́ ogun kù sáàyè náà. Ẹni tí ó wá tí ó fèsì ogun ni òun ni baba Mudiru tó jókòó yìí. Eré ogun ni baba náà wà wà fáá láti 30 ọdún àti mẹ́ta yìí òní. Ọ̀rọ̀ Alukurani náà nù o. Lórí tó bá jẹ́ pé ọ̀ndà àti ìwé ni, ogun yẹn ò ní tó báyìí. Tó bá yẹ kó ní ìwé ni wọn, ogun yẹn ò ní tó báyìí. Lọ́rẹ́ ẹni tí ó ti di mínísítà yóò ti lọ àyè mínísítà, ẹni tí ó lọ ẹnjìníà, ẹni tí ó lọ òṣèlú, òun kálukú ti wọ́n ti gba kó wá ó ti gba tiwọn lọ, àyè bẹ́ẹ̀ kọ́. Àmọ́ eré mímọ̀ yìí tí nǹkan kan mi ọ̀ là ni wọ́n gbé kalẹ̀. Ogun ti wà ń bẹ̀. Ogun ni baba náà wá ń jà títí dòní. Kọ́lọ̀ mọ́sá jẹ́ kí baba náà jẹjà.
Àmín.
Wọ́n sì ṣẹ́ ogun.
Àmín.
Àdúrà táwọn ọmọ kí wọ́n máa ṣe fún wa nù ni.
Àmín.
Ká sì máa fi baba lọ́kàn balẹ̀ wípé anta minal muntaziri, inú àwọn tí ó jẹjà ní baba Lágége wà. Gbogbo èyí tẹ̀ ń rí tí ń ṣẹlẹ̀ yìí, àdánwò ni, wàláhì àdánwò ni. Torí ṣe ká Ádámù ọ̀rajà ń ti ń ṣẹlẹ̀ yìí kalẹ̀. Báyìí kọ́ bá arajà rẹ̀ kalẹ̀ ni, ó ṣe ṣe kókùn yọ ọmọ tó báyìí. Torí al-mu'min al-mujarrab, ẹni Ọlọ́run bá fẹ́ tó ṣe é dáa, inú tá a fi máa kó ṣe é dáa, òun náà ní nǹkan rẹ̀ tó bá tóbi, fìtínà ọ̀pọ̀ fún nǹkan náà. Lérí pé a fẹ́ wó, a fẹ́ dà wó, àwọn ọ̀tá kan tú èyí o. Àmọ́ gbogbo ogun tí ń ja Mùdírù láyé lónìí, alaharibu dàkìlíyà,
Ogun náà lé ní.
Ogun náà lé, òun ní ń ja baba Lágége. Ọ̀wá sì ń tí ọmọ kéwù gidi tó sì nífẹ̀ẹ́ wọn tó sì lóyà, àdúrà ló yẹ ká máa fi ràn bàbá náà lọ́wọ́. Ẹni gbogbo ntẹ́ni tí ń ṣẹlẹ̀ ní sèǹtẹ́yìn náà ń wù ú.
Fúnra Ọlọ́run ló fi ọdún yìí ṣe ọdún túbùlà sàráyà. Ó ti ọdún yìí ó fi ṣe ọdún túbùlà sàráyà, ọdún tí mo fẹ́ tú gbogbo àṣírí tí ń bẹ nípa má Ọlọ́run fọdún yìí ṣe. Ó tún wá tú àbí òtún kó wá náà ti ma bí ogun ti ń wá, àmọ́ bí tí nǹkan ti lọ́pọ̀ mọ́ nǹkan, àmọ́ bí gbogbo ẹ̀ ti so kọ́ ara wọn, àmọ́ bí pírọ́blẹ́mù ti ń wá, àwọn èèyàn náà sì mà. Àmọ́ kó wá ìpín méjìlá pín sí. Ìpín alákọ̀ọ́kọ́ làwọn tí wọ́n mọ̀ tí wọn ò ní agbára àti sọ. Ìpín ẹlẹ́ẹ̀kejì làwọn tí wọ́n mọ̀ tí wọ́n ń sọ bá mi, torí wípé àwọn náà ń bẹ nínú kówó. Nínú àwọn tó máa tí ò lágbára àti sọ nínú ìlàwà yìí wà. Bá a bá bẹ̀rẹ̀ sí sọ gbogbo eléyìí nísìn, wọn ò ní pa àwọn jákùmá náà ní ń dàrú. Sáwà là ń dàrú, àbáwọn ni wọ́n fọwọ́ ara wọn dà nǹkan ara wọn rú. Ibo wọn ti ṣe bẹ́ẹ̀. Ọ ajá sí wípé àánú bàbá náà máa wá séyàn. Bàbá Sheikh Yahaya, àánú bàbá Mudiru ń séyàn. Bàbá Mudiru ò ní ẹnì kankan, la min dakhil wala min kharij.
Àti inú ilé àtìta.
Mudiru ò lẹ́nì kankan, òun ni kánà lórí rẹ̀ lẹ́yìn Ọlọ́run nìkan. Ó tó káànú Mudiru ń séyàn. Bàbá yẹn ò lẹ́nì kan, òun ríra rẹ̀, bàbá náà rí rẹ̀, ó sì rí Ọlọ́run tó dáa tó gbé sáyè náà. Ẹni ẹlẹ́ẹ̀kẹta tí bàbá wọn ò rí, òun ni bàbá tó bí wọn, táwọn ẹni Ọlọ́run kì í kú, ọ̀yẹ̀ pálá yìí ni wọn, tí Sheikh Ádámù náà rí gbogbo tí ń ṣẹlẹ̀, tó sì mọ̀ pé eré àwọn náà ni Habibu fi ń jẹ ìyà tí ń jẹ yìí, eré mi náà ní fi ń rí ìnira tí ń rí, eré mi náà ní fi ń rí fìtínà tí ń rí. Àmọ́ bàbá alágége á máa sọ fún wa pẹ̀lú àyà má wulẹ̀ ká tọ́lọ̀ ní waja'alna ba'dakum li ba'din fitnatan atasbirun.
Kana rabbuka
A máa ṣe apá kan fún apá kan ní fìtínà. Àwọn tá a jọ bí yín, á ṣe fìtínà fún ọ, á ṣe aṣọ ara rẹ ní fìtínà fún ọ, ọgbọ aṣọ máa kéwu bàbá rẹ ní fìtínà fún ọ. Atasbirun, ẹ yà ṣe sùúrù abẹ́ ní ṣe sùúrù, sẹ́pà wọ Ọlọ́run ò ṣe dání. Bàbá náà ti wá ṣe sùúrù, wọ́n sì ti gbọ́ yé, wọ́n ti gbọ́ Ọlọ́run yé, wọ́n sì gbọ́ ànábì yé, wọ́n sì gbọ́ falsafa ṣe kàádámù yé. Yíkẹ́ bí tó fẹ́ jòkó sí yìí o, ogun kan ò ní tìta wá jà o, inú ilé ogun ti máa jáde o. Bàbá yìí ti ń jáde ńbẹ, fatawakkal ala Allah. Bàbá Lágége ọ̀lẹ́ nìkan, ọ̀sọ́makéwù kan tó lè wípé òun ni òun wà lẹ́yìn bàbá Lágége, kò sí. Mélòó gbogbo ayé lè ṣe ìwọ̀n báyìí tá à ń ṣe yìí náà kọ́ lódì sọ lẹ́nu yìí.
Ní wàhálà wa pọ̀.
Ó di wàhálà yìí. Ẹlòmíà ní ṣe fámìlì rẹ ni kí lọ́kàn tí wọ́n ń bẹ̀ ẹ̀ kì í ṣe fámìlì wa. Gbogbo wa náà kọ́ ni fámìlì ànábì. Bẹ́ẹ̀ yẹn bá sì bú ànábì nísìn, alẹ́ ló kópa. Ayé ṣe fámìlì ànábì, àmọ́ máa kéwú ànábì àlùmọ̀ rẹ̀ ni wa. Ayé sì ṣe lárúbáwá. Alẹ́ má jẹ́ fámìlì Sheikh Adam, ká má jọ fámìlì baba Mudir, àmọ́ ọmọ kéwú wọn là wa. Inú wọn ò lè dùn káfa àwọn ọmọ ríru fìtínà tí baba náà rí, káwa dákẹ́. Àmì èyí tẹ̀mí ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run báyìí tí mo sì fẹ́ kọ́lọ́run wọn gbọ́, òun ni wípé irú bí wọ́n ti ṣe baba Lágége yìí, bẹ́ẹ̀ ni kọ́lọ́run, bẹ́ẹ̀ ni kẹ́yìn kó wa wọn náà rí.
Àmín.
Àwọn náà gbọ́dọ̀ sàmí, wọn ò gbọ́dọ̀ má sàmí rẹ̀, torí dáadáa ni wọ́n ń ṣe fún baba Lágége yìí. A wọ́n ń ṣe dáadáa fún wọn dédé ntí kó wá ń ṣe fún Mudiru lónìí, bẹ́ẹ̀ ni kọ́lọ́run bóun náà bá lọ tán, bẹ́ẹ̀ ni kọ́lọ́run ó ṣe fún ẹ̀yìn rẹ̀.
Àmín.
Wàláhì bẹ́ẹ̀ lọ́lọ́run ó sì ṣe.
Àmín.
Ah, ọba yẹ pé dáadáa náà ni kò ní ìdí kábúra, kò ní ìdí búra. Ọba yẹ pé dáadáa ni ìwọ sá sàmí, àmì ni wọ́n ṣe pé dédé bó o ti ń ṣe fún Mudiru lẹ́yìn tí bàbá ò sí ń bẹ̀, gbogbo ń tọ́ ń talu àti gbogbo ń tó ń rorò àti bó o ti fẹ́ kí ọ̀rọ̀ wọn rí láì dánú ẹ̀mí rẹ, dédé bẹ́ẹ̀ ni kọ́lọ́hún ó ṣe lẹ́yìn tiẹ̀ náà fáwọn ọmọ rẹ, bẹ́ẹ̀ lọ́lọ́hún ó sì ṣe. Ẹ bá ń ṣe àmì.
Àmín.
Mọ̀lánà Haruna Rashid, babalágége ò ní ẹnìkan o, ó ti bá wọn lẹ́nìkan o lẹ́yìn Ọlọ́run o. Àmọ́ gbogbo àwa tá à ń jẹ́ ọmọ akéwúre, gbogbo bí a bá wà ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
Masha Allah.
Torí ibi tí wọ́n wà ní ibẹ̀ gangan ni wọ́n ń pè ní fìtínà. Ibi tí wọ́n wà ní ibẹ̀ gangan ni wọ́n ń pè ní mùsíbà. Ibi tí wọ́n wà ní ibẹ̀ gangan wọ́n ń pè ní àgbákò. Fìtínà tí ò ṣe sá fún, mùsíbà tí ò ṣe yẹ fún, tí ò ṣe sọ pé yẹn ṣe má. Bàbá wọn ò sì lè sọ pé òun ò ṣe má, torí àdéhùn tó gbé pẹ̀lú bàbá tó bí wọn. Ọgbọ́dọ̀ pé òun ò ṣe má, tọ́ra àdéhùn wọn ni pé yẹn ṣiṣẹ́ rẹ tẹ́mi ní òfin kù láyé. Ibi tó ọba dé, yín bá ọ gbé débi hádàfù ẹ, ibi tó ń gbé lọ, wọ́n sì ti gbé débẹ̀, wọ́n gbé débẹ̀.
Alhamdulillah.
Wọ́n ti gbé dé jámíà, ó tún kù. Àmọ́ kó wà náà ló bí ma. Ayọ́ màá wá wo wípé kọ̀tán, à ibẹ̀ nígbà náà pé kínní iná kọ́ òun ẹ̀ arí lóòótọ́, arí lóòótọ́, àmọ́ níta arí ń bẹ̀ wọn dédé bẹ́ẹ̀ lọ́lọ́run ó sì fẹ́ yìn kó wa.
Allahumma Àmín.
Èyí ò ti dá báwọn kọ́ sàmì èyí ò báwọn. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.